Self defense. Ojú wo? Self defense. Kó tó bá sí ní fọ́ọ̀kọ́ mi. Ó ní sọ èmi mo ní kò máa bleach. Ìyẹn lẹ rí. Àti ẹ fi yẹlẹ̀.
Ọlọ́pàá.
Ìlú òfin la wà.
Sọ́kọ ẹ̀ ló fẹ́ ni.
Màmá mi mo gbélé kan.
Sọ́kọ ẹ̀ ló fẹ́. Sọ́kọ rẹ̀ ló fẹ́. Irọ́ ló pa. Irọ́ ló pa. Ẹ bá ń gé, ẹ bá ń ya.
Bá ń fún mi ti fẹ́ kú.
Pé fún yẹn pé 999.
Ẹ tèmi ìyá rè.
Màmá.
Ẹ fi yẹ ìyá mi lóbi.
Ẹ pé 999 bẹ́ẹ̀.
Èmi wọn bí eléyìí.
Èmi mo ní kò Ó máa lọ tó fi di mímú.
Bá a pe nọ́mbà mi fún ọ. Wo.
Kí tó bẹ̀rẹ̀ sí ní gbà.
Yẹtúndé wá nà mí mọ́lé.
Ẹlẹ́dẹ̀ ó ní sóríire.
Má bọ̀lé.
Ó ní sóríire.
Ìwọ gan ò lè rí ṣe.
Màmá, ẹ má dá sí o.
Àná
Ó lè nàwọ́ náà.
Ẹ má dá sí.
Ò ní sọ Oríire ò ní jẹ́ tiẹ̀.
Ó lè nàwọ́ náà.
Màmá.
Màá dá sí.
Mo fún yín, mo
Ó ti ọmọ mi báyìí, ó lu ọmọ mi bí eléyìí lójú
Lẹ́nu lẹ́bi. Ẹ má lọ tó fi di mímú.
Ó lu ọmọ mi bí eléyìí.
Ó dà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Kí òde bí wàá bọ̀. Ókè. Kí ló pẹ̀?
Kírìmù ló ṣe é bẹ́ẹ̀, ó bá mi mo gbẹ́.
Ọ̀dà.
Ọ̀dà fi mílẹ̀. Ọ̀nà ìyá mi.
Àbọ̀ fẹ́ bá mi
Ẹ má bọ̀. Màmá, ẹ fi mílẹ̀, ẹ má fọ ọkọ mi o. Ẹ má fọ ọkọ mi.
Ẹ sábà mi rìkọ́ọ̀dù.
Ilé ẹ̀dá.
Òfin ní ẹ̀ náà bí sábà bá ẹ̀ náà
Ẹ dúró, kí ló pa ẹ̀yin méjèèjì pọ̀ tó fi di ìjà?
Mo báàkì lọ́wọ́ bá mi.
Ṣọkọkọ náà ló ń fẹ́ yín ni.
Olórí búkẹ́ mi mo gbọ́ kọ́ fún. Wá pọkọ mi.
Ìyàwó jẹ́ tọ́jú
Olóṣèwọ́ ni mí. Ó bà relationship tèmi jẹ́. 8 months ló fi gbẹ́lẹ̀ mi. Èmi mo gbẹ̀bí ọmọ tó wà lọ́wọ́ yẹn nínú tọ́jú.
Irọ́ ìyá ọ̀sẹ̀ kankan.
I need the police, please.
Police wọ́n lọ bí mo dùn.
Yes, see my face.
Ọdún kan náà
See my face. See my face.
Ó má lọ tó fi Màmá, ẹ má dá sí, ẹ fi mílẹ̀.
Ẹlẹ́yìn bóra.
Yàrá jẹ́ fi sílẹ̀.
Ọkọ mi o.
Yàrá jẹ́ fi sílẹ̀.
Ó ní sórí.
Ó yà bọ̀.
Ṣọ́ọ̀tì police náà Màmá, ẹ
Sí. Ẹlẹ́wọ̀n ni owó àtọ́kọ̀ ẹ̀.
Olóṣì ó ti dóko lẹ́kọ̀ọ́. Èmi mo gbẹ́lẹ̀ kan fún 8 months ló fi gbẹ́lẹ̀ mi.
Ẹlẹ́kẹ̀ lọ́wọ́ lọ náà ní.
Ẹ wá fọkọ̀ mọ́.
Náà ní.
Ẹ wá fọkọ̀ mọ́ bàbá.
Àwọn kọ́ máa
Èmi mo ṣe kó mọ́. Èmi mo gbẹ̀bí ọmọ. Ó wá pọkọ mi, ọláṣẹ́wó ni mí. Ó lé mi ralé. Ilé tí ọkọ mi ò mọ bí mo ṣe ralé. Ó ṣèké. Ó lé mi ralé. Ó bà relationship mi jẹ́. Ó bà relationship tèmi jẹ́. Èyí tèmi wá gbé fún, ó sì wá ń dó bọ̀bọ̀ yẹn. Èmi mo introduce lẹ́kọ̀ọ́ sí.
Ilé ọmọ fi ilé ẹjọ́ tó fi ra wọn. Ẹjẹ́ ká àwọn kọ́nà pàjọ bá wọn.
Ọlọ́pàá wá jọ pé everybody.
Oh yeah, I know the address. I know the address.
She called today. She spoiled the relationship. Why did she do the fuck? And she's still fucking the fucking guy I gave her here.
Yàrá jẹ́ ẹjẹ́ nù. Ó máa sá lọ ni mo mọ̀ dáadáa.
Ó ní kò fi ilé àbí kò fi fóònù bẹ́ẹ̀. Wọ́n sì gbé.
Ó mọ̀, mo ti kọ́ ọlọ́pàá, mo mọ̀. Mo mọ̀ tí mò ń pè é.
Hello. Èmi rún ẹ.
Èmi mọ̀ pọ̀ ọ̀rọ̀ mi.
Ó lè ṣe oṣù dóko lẹ́kọ̀ọ́. Èmi mo gbẹ̀bí ọmọ yẹn. 8 months ló fi gbẹ́nu lẹ́bi. Kò rá omi wọlé